Nàìjíríà na gbọ́, ibo là ń wulẹ̀ lọ báyìí? Bàbá ní party. Hello. Ah ah. How far na? Yes o, yes o, yes o. Na so dey do am na. Okay, okay. Ah. The party dey hot, e go hot o. Ó máa gbóná. Eh na, tailor mi gan bọ̀ sí i, my tailor dey come now, my tailor dey come. The clothes don dey ground, e don dey, e don dey, e don dey. Ah, yeah, yeah. Ah, let me greet am, let me greet am, thank you. Na you sabi, na you sabi, na you sabi. Yeah, bàbá ní party, a máa pẹpẹritize wọn party tá à ń lọ inú.
Jésù!
Yeah. Ah.
Ẹ káàsán, sir.
Ah ah. Bàbá tailor. Ah ah. Ẹ káàbọ̀. You are not a bastard o. Na your talk I still dey talk for phone o.
Ah, that's good. Funke! That's good, sir.
So you have come to measure my party cloth, abi?
Yes, yes, sir. Yes, sir.
Ah ah.
Yes, Ah, everything is fine, sir.
So how is everything, bye? Oya, oya, oya. No time to waste. Wait o, how you want to sew the clothes? That when I'm going to the party, everybody, they will be evaporating in you.
I swear, trust me to do a thing like that, sir.
I Ah, mo trust ẹ.
You know I don't measure anyhow.
Oya, oya, oya. Kó wọn dáadáa o, wọn dáadáa o.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Oh.
Kí bẹ́ẹ̀ kó slim fit o, kó slim fit o.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́ sir, mo ti gbọ́ sir.
Ó ti tó, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀ yẹn, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀ yẹn.
Oh, okay.
A fẹ́ lọ pẹpẹritize wọn ni.
Ẹ dúró sir o, ẹ dúró sir.
If you no fit wise for Lagos, you no fit wise for anywhere.
Ó ti wọ́n tán, àwọn èkó yìí.
Ó ṣì kù waist yín sir, ó kù waist yín.
O ṣé o, o ṣé o, ṣáà bá mi rán dáadáa o. Kó rán dáadáa o, rán dáadáa o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni Ah, I trust me.
Rán dáadáa o.
Ẹni tí wọ́n bá dé party yẹn lásán.
Ọmọ máa evaporation ni o.
Jésù!
Ó yá, ó yá, ó yá, ó yá. Kó rán dáadáa o. Ṣé ó ti tán?
Ẹ, ó ti tán sir.
Ẹ̀hẹ́n. O ṣé o, o ṣé o. Ó yá, èló lówó mi báyìí?
Ah, owó yín 70K ni sir.
She what?
70 century ni, torí kí ni? Jẹ́ pé 15K kó lọ manage ẹ̀.
Sir, ó tó kó jẹ́ iná ni sir, máa gbà.
Ṣáà rán dáadáa, nǹkan tó lè fàjà kó rán dáadáa o.
Sure thing, sir.
Kó rán dáadáa o.
Very sure, sir.
Kó rán dáadáa o, ṣé o. Kó slim fit o.
Yeah, ẹ wò, tẹ́ bá máa dé party yẹn, ó máa ní ta ló bá yín rán.
Ọlọ́run á kẹ́ ẹ.
Àmín Jésù.
Màá bá send owó ẹ̀ sí ẹ.
Okay, sir.
Má yẹ kó pẹ́ o.
Màá forward account Màá forward account details.
Rán dáadáa o. O ṣé o.
Yes, sir. You get that?
Wá, jẹ́ wá bí, jẹ́ wá bí.
Ó ti tó.
Kí tailor gbàṣọ dé. Ibo tailor? Tailor, tailor. Tí wọ́n á lọ pẹpẹritize wọn ní party wọn. Kí tailor mi tètè dé o, message ló ń wọlé yìí, wọ́n ti bẹ̀rẹ̀ party. Oya, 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 oya. Tailor, Tailor.
Sir. Daddy.
O ṣé, o ṣé, o káyè láyé, o káyè, kí ìwọ wò.
Tẹ́ bá dé party, wọ́n máa dà. Wọ́n máa dà.
O, wọ́n ti lọ ní o, wọ́n ti lọ ní.
Ẹ wo sir, mo sáré.
O ṣé o, o ṣé o.
pé kí ni
Ah, best tailor I've ever seen. Ah, bá mi tú, bá mi tú, bá mi tú. Wọ́n ti ń dúró o. Wọ́n ti ń dúró.
Ẹ máa fi lóbìnrin gan party gan. Ọlọ́.
Bá mi tú.
Ah.
Dúró, dúró, má ti tú ṣòkòtò, má ti tú. Aṣọ tó rán fún mi lélẹ̀.
Aṣọ náà ni sir, ó ní.
Lọ má ṣọ tèmi wá jọ.
Aṣọ ìrè sir.
Aṣọ mi lélẹ̀.
Ẹ wo, ẹ wo.
Aṣọ tó 70,000 lélẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Eléyìí 70,000. Ó ṣe 70,000 lélẹ̀.
Aṣọ 70K lélẹ̀.
Eléyìí.